Sọ̀rọ̀ nípa ìró.
Talking about the wonders of God.
Ó ń sọ̀rọ̀ nípa ìyanu Ọlọ́run.
Talking about signs and wonders.
Ó ń sọ̀rọ̀ nípa àmì àti Ó ní a gbọ́dọ̀ kọ́kọ́ wá.
He said we should seek Him first. It's a commandment. He said, "Seek me first."
Ó ní tètè kọ́ wá ìjọba Ọlọ́run.
Obedience to this instruction
Ìgbọràn sí àṣẹ yìí
of "Seek ye first" is what empowers you and I to operate in the supernatural.
sí tètè kọ́ wá ìjọba Òun ló máa ró èmi àti ìwọ lágbára láti ṣiṣẹ́ nínú
To be a carrier of signs and a carrier of wonders.
Láti jẹ́ ẹni tí ó ní àmì àti ìyanu.
We must be committed to kingdom advancement endeavors.
A gbọ́dọ̀ fi ara wa jì fún mímú ìjọba Ọlọ́run
To operate in the supernatural.
Láti ṣiṣẹ́ nínú ìṣẹ̀dá agbára yìí.
Kingdom advancement endeavor must be our lifestyle.
Ìgbésí ayé mímú ìjọba Ọlọ́run gbòòrò gbọ́dọ̀ jẹ́ ìgbésí ayé tí ní kọ́kọ́ ní òwúrọ̀ yìí.
Quickly this morning, Kingdom advancement endeavor includes number one.
Ìmímú ìjọba Ọlọ́run dàgbà àkọ́kọ́.
It includes number one, soul winning.
Jíjèrè ọkàn.
In Daniel chapter 12 and verse 3,
Nínú ìwé Dáníẹ́lì orí 13
he said, "And they that be wise shall shine as the brightness of the firmament."
Ó ní àwọn tí ó gbọ́n Ó ní wọn yóò tàn gẹ́gẹ́ bí
He said, "And they that turn many to righteousness
Ó ní iye àwọn tí ó sì yí
are the stars forever and ever."
Ó ní wọn yóò jẹ́ gẹ́gẹ́ bí ìràwọ̀.
Every child of God is ordained a soul winner.
Gbogbo ọmọ Ọlọ́run ni a ti ṣe lọ́jọ̀
Maybe you are here this morning.
Bóyá wà níbí ní òwúrọ̀
You are saying, how does empowerment or operating how does it connote with walking with God?
Bóyá o fẹ́ sọ wípé báwo ni ṣíṣiṣẹ́ nínú ìṣẹ̀dá agbára ọ̀tọ̀, báwo ni ó ṣe
Or how does it bring about kingdom advancement endeavors?
Báwo ni ó ṣe papọ̀ mọ́ mímú ìjọba Ọlọ́run
This morning,
ní òwúrọ̀ yìí?
That when you are all out for God, God is all out for you.
Ní ìgbà tí ìwọ bá jẹ́ ti Ọlọ́run, Ọlọ́run yóò jẹ́ tìrẹ pátápátá.
When you are on the cause of God, God is all out for your own cause.
Nígbà tí ìwọ bá ṣe ti Ọlọ́run, Ọlọ́run ó máa ṣe tiẹ̀ bákan náà.
Every child of God is ordained a soul winner.
Gbogbo ọmọ Ọlọ́run ni a ṣe lọ́jọ̀ gẹ́gẹ́ bí
That is if he chooses to be one.
Gbẹ tó bá yàn láti jẹ́ bẹ́ẹ̀.
God will never force his way on any man.
Ọlọ́run kò tiẹ̀ ní fi ara rẹ̀ gbogbo.
God will never force a man to win soul for him.
Ọlọ́run kò ní fi ẹnikẹ́ni láti jèrè ọkàn fún òun.
So to operate in the supernatural,
Nítorí náà, láti máa ṣiṣẹ́ ní ìṣẹ̀dá agbára yìí,
we must be an addicted soul winner.
A gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ń jèrè ọkàn ní tòótọ́.
Every time Jesus sent his disciples out,
Ní gbogbo ìgbà tí Jésù rán àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ jáde,
he always empowered them to command the supernatural.
ó máa ń ró wọn lágbára Láti pàṣẹ ìṣẹ̀dá.
In Mark chapter 6 and verse number 7,
Nínú ìwé Máàkù orí 6 ẹsẹ̀
he said, "And he called unto the 12 disciples
Ó ní ó sì pe àwọn ẹgbẹ́
to send,
ó sì bẹ̀rẹ̀ sí ní rán wọn.
He sent them forth,
Rán wọn jáde ní
gave unto them power,
Ó sì fún wọn ní agbára.
Power over unclean spirits.
Agbára lórí gbogbo ẹ̀mí
He gave them the power because he was the one that sent them.
Ó ró fún wọn ní agbára yìí tó lò ní
"And ye shall receive power after the Holy Ghost is come upon you,
Ẹ̀yin yóò gba agbára nígbà tí ẹ̀mí Mímọ́ bá
and you will be a witness in Jerusalem,
Yóò sì jẹ́ ẹlẹ́rìí mi ní Jerúsálẹ́mù, ní Jùdíà, ayé.
uttermost part." Consider the book of Acts of the
Ró wọn lágbára láti jáde láti jòkó.
They are always empowered to command signs and wonders.
A máa ró wọn lágbára láti pàṣẹ àmì.
How do I know this?
Báwo ni mo ṣe mọ èyí?
In Mark chapter 16, verse 15, 17, and 18.
Nínú ìwé Máàkù orí 16, ẹsẹ̀ 15 títí dé 18.
And in verse 15, and he said unto them, he said, "Go ye into the world
Ní ẹsẹ̀ 15, ó sì sọ fún wọn wípé, ó ní ẹ máa lọ sí ayé
and preach the gospel to every creature."
kí ẹ sì wàásù ìhìnrere fún gbogbo ènìyàn.
It is a commandment.
Ó jẹ́ àṣẹ.
If you open your Bible, you know that you see that that place is written in red.
Tẹ́ ẹ bá ṣí Bíbélì yẹn, ó rí i pé àwọ̀ pupa
And every word that is written in red is the words of Jesus.
Gbogbo ọ̀rọ̀ tí a bá fi àwọ̀ pupa kọ.
He commanded them, he said, "Go ye into the world."
Ó pàṣẹ fún wọn, sọ pé ẹ máa lọ sí
So it is a commandment for you and I to go into the world to preach the gospel to every creature.
Ó jẹ́ àṣẹ fún ìwọ àti èmi láti lọ sínú ayé láti lọ wàásù ìhìnrere fún gbogbo ènìyàn.
Now in verse 17, he said, "And after they have obeyed,
Ní ẹsẹ̀ 17, ó ní lẹ́yìn ìgbà tí Àwọn tí ó gbàgbọ́ ní orúkọ mi.
He said they shall cast out devils and they shall speak with new tongues.
Ní orúkọ mi yóò máa lé ẹ̀mí èṣù. Wọn yóò sì máa fi èdè tuntun sọ̀rọ̀.
And in verse 18, he said they shall take up serpents.
Ní ẹsẹ̀ 18. Ó ní wọn yóò gbé ejò.
And if they drink any deadly thing, he said it shall not hurt them.
Tí wọ́n bá sì mu ohun olóró kankan, Ó ní kì yóò pa wọ́n lára.
He said they shall lay hand on the sick, and the sick shall what?
Ó ní wọn yóò dáwọ́ lé àwọn Ó ní àwọn alọ́kùnrin náà yóò sì.
The sick shall what? They shall recover. That is only those that are on the go.
Èyí ni àwọn tí ó wà.
You see where someone brings about operating in the signs and wonders.
Ẹ ti rí bí ìjèrè ọkàn tí ó ti mú àṣẹ àmì àti
He said they shall lay hand on the sick,
Ó ní wọn yóò gbọ́wọ́ lé aláìsàn.
and the sick shall recover.
Ó ní àwọn aláìsàn náà ó ní wọn yóò
They shall drink dead, dead poison, it shall not hurt them.
Ó ní wọn yóò mu ohun olóró ní kò ní pa wọ́n lára.
So this is what? Empowerment.
Èyí ni ìrólágbára.
Shout hallelujah, somebody.
Hallelujah.
And in verse 20, he said, as they obeyed the instruction,
Ní ẹsẹ̀ 20. Ó ní bí wọ́n sì ti ń gbọ́ràn sí àṣẹ náà.
he said, and they went forth preaching everywhere.
Bí wọ́n sì ti ń lọ tí wọ́n wàásù ní ibi gbogbo.
And the Lord working with them, he said, confirming their words with what?
Ọlọ́run sì ń bá wọn ṣiṣẹ́ pọ̀. Ó sì mú ọ̀rọ̀ wọn ṣẹ.
With signs following.
Pẹ̀lú àmì tí ó tẹ̀lé.
As he sent them, as they obeyed.
Bí ó ṣe ń rán wọn, bí wọ́n sì ti ń gbọ́ràn.
Now, I said something the other time. I said, you are not empowered sitting down.
Mo ní a ò ró ọ lágbára láti lọ
You are empowered on the go.
A ró ọ lágbára láti jáde sí.
He said in verse 20, Mark chapter 16 and verse 20.
Ìwé Máàkù orí kẹrin.
He said, as they went forth preaching everywhere,
Ó ní bí wọ́n sì ti ń jáde lọ kí wọ́n wàásù ní.
the Lord working with them, confirming their words with signs following.
Ó ní Ọlọ́run ṣiṣẹ́ pẹ̀lú wọn. Ó sì fi Pẹ̀lú àmì tí ó
When you are on the go for Christ, signs and wonders follows you.
Nígbà tí wọ́n bá wà lórí ìrìn fún Ọlọ́run. Iṣẹ́ àmì àti ìyanu yóò máa ṣe.
From today, signs and wonders will follow you.
Iṣẹ́ àmì àti ìyanu yóò máa
I said from today, signs and wonders will follow you.
Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu yóò máa tẹ̀lé.
Now, let me tell you something this morning.
Jẹ́ kí n sọ nǹkan fún ọ ní òwúrọ̀ yìí.
This shows that every promises of scriptures,
Èyí fi hàn wípé gbogbo ìlérí Ọlọ́run,
they remain a mere promise
wọ́n jẹ́ ìlérí
until our obedience is in place.
Àyàfi ìgbà tí ìgbọ́ràn wa tí a bá fi sí ipò.
Another area of kingdom advancement endeavors.
Ọ̀nà mìíràn láti mú ìjọba Ọlọ́run gbòòrò.
Number two is praying kingdom advancement and prayers.
Ìkejì òun ní láti máa gbàdúrà mímú ìjọba Ọlọ́run gbòòrò.
Kingdom advancement and prayer should be our lifestyle.
Àdúrà yìí ó gbọ́dọ̀ jẹ́ àdúrà tí ó jẹ́ ti ìgbésí ayé wa.
In Matthew chapter 6 and verse 9 to 10,
Nínú ìwé Mátíù orí 6 ẹsẹ̀
Jesus taught the disciples how to pray.
Jésù kọ́ àwọn ọmọ ẹ̀yìn bí ó ṣe
He said, after this manner,
Ó ní bí èyí.
He said, pray ye, Our Father who art in heaven, hallowed be thy name, Thy kingdom come, thy will be done on earth as it is in heaven.
Ó ní ẹ máa gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run. Ọ̀wọ̀ ni fún orúkọ rẹ. Jẹ́ kí ìjọba rẹ dé. Ìfẹ́ tìrẹ ni kí a ṣe ní ayé bí wọ́n ti ṣe ní ọ̀run.
You know, this is kingdom advancement prayers.
Àdúrà ìmú ìjọba Ọlọ́run dàgbàsókè ní èyí.
Before you are not permitted to ask for your own needs.
Kí a tó gbà ọ́ láàyè láti béèrè fún àyè.
Our Father who art in heaven, hallowed be thy name.
Bàbá wa tí ń bẹ ní ọ̀run. Ọ̀wọ̀ ni fún orúkọ rẹ.
Thy kingdom come, thy will be done on earth as it is done in heaven.
Ìjọba rẹ kí ó dé. Ìfẹ́ tìrẹ ni kí a ṣe ní ayé bí wọ́n ti ń ṣe ní ọ̀run.
Let me tell you something this morning.
Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín ní òwúrọ̀ yìí.
If you have not prayed kingdom advancement prayer, you are not permitted to ask for anything.
Bí ìwọ kò bá tí dàgbà ìgbàdúrà mímú ìjọba Ọlọ́run dàgbàsókè,
After this prayer, he said, then give us our daily
Lẹ́yìn àdúrà yìí ló sọ wípé fún wa ní oúnjẹ òòjọ́ wa.
Pray kingdom advancement prayers
Gbígbà àdúrà mímú ìjọba Ọlọ́run dàgbàsókè,
is what empowers believer to command the supernatural.
ó máa mú kí onígbàgbọ́ kí ó pàṣẹ ìpele ìṣẹ̀dá agbára.
The apostle, they step in into the realm of the supernatural.
Àwọn ọmọ ẹ̀yìn wọ́n rìn nínú
And they began to speak the word with boldness,
Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ náà pẹ̀lú ìgboyà.
Thereby commanding the supernatural.
Èyí tí ó mú kí wọn kí ó máa pàṣẹ ìṣẹ̀dá
In Acts of the Apostle chapter 14 and verse 3,
Nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí kẹtì.
he said, long time ago,
Ìyanu
to be done by their hands Until you blow advancement prayers,
láti ṣe ní ọwọ́ wọn. Àyàfi ìgbà tí wọ́n bá gba àdúrà mímú ìjọba Ọlọ́run
you can command signs and wonders.
O ò lè pàṣẹ àmì àti ìyanu.
It happen to you.
Nítorí pé ohun tí o fẹ́ kí ó ṣẹlẹ̀ nínú ìjọba Ọlọ́run ni yóò máa ṣẹlẹ̀ ní ayé.
The effect of their kingdom prayers,
Gbígbàdúrà yìí ní ìgbà gbogbo,
it became obvious
yóò wá jẹ́ ohun tí a fojú rí
with an increasing signs and wonders.
pẹ̀lú iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tó ń gbòòrò sí i.
You cannot be committed to kingdom advancement prayers
O ò lè fi ara rẹ jì fún àdúrà nínú ìjọba
and not be a carrier of signs and wonders.
Kí o má jẹ́ ẹni tó ń jíde àmì àti ìyanu.
Number three, another area of kingdom advancement prayer, advancement endeavors
Ìkẹta, tí a lè gbà
is also financial stewardship.
òun ni nípa ètò ìṣúná, ṣíṣe iṣẹ́ ìránṣẹ́ ìṣúná.
Serving God with your finances.
Sísin Ọlọ́run pẹ̀lú owó rẹ.
This is another area for kingdom advancement endeavors.
Èyí ni ọ̀nà mìíràn tí ènìyàn fi lè gbà mú ìjọba Ọlọ́run
God is not looking for who to help. God is not looking for who to use, but is looking for who to help.
Ọlọ́run kò wá ẹni tí ó fẹ́ lò, ṣùgbọ́n ó wá ẹni tí yóò ràn lọ́wọ́.
He's looking for who to bless.
Ó fẹ́ wá ẹni tí yóò ràn lọ́wọ́.
God is looking for who to bless.
Ọlọ́run wá ẹni tí yóò bùkún fún.
So when you are committed to advancing His kingdom with your resources,
Nígbà tí ìwọ bá farajì láti máa mú ìjọba Ọlọ́run dàgbàsókè pẹ̀lú owó rẹ àti
you are blessed in return.
Yóò wá bùkún fún ọ padà.
This is another way that we can serve God.
Èyí ni ọ̀nà mìíràn tí a lè gbà sin Ọlọ́run.
But so unfortunate today in the kingdom,
Ṣùgbọ́n ó jẹ́ ohun tó ṣe láàánú lónìí.
many are not giving into financial commitments
Ọ̀pọ̀lọpọ̀ ní ò farajìn nípa ti ìnáwó nínú iṣẹ́ Ọlọ́run.
because they felt that they cannot do anything.
Nítorí pé wọ́n rò wípé àwọn kò lè ṣe ohunkóhun.
Let me tell you something, children of God.
Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín, ẹ̀yin ọmọ Ọlọ́run.
God is never in need.
Ọlọ́run kò sí nínú àìní.
God is what? God is never in need.
Ọlọ́run kò láṣẹ.
God will not need a man for anything.
Ọlọ́run kò nílò ènìyàn fún ohunkóhun.
It is we human that need God for everything.
Àwa ènìyàn ni a nílò rẹ̀ fún ohun gbogbo.
Let me tell you something, children of God.